Ẹgbẹ́ Accord kọ̀yìn olùdíje wọn sóòrùn alẹ́, wọn ní Mákindè làwọn yóò dìbò fún. Ó dà bíi pé omi ti gbẹ lẹ́yìn ẹja olóyè Adébáyọ̀ Adélábù, olùdíje fúnpọ̀ gómìnà lórúkọ ẹgbẹ́ òṣèlú alátakò Accord Party, pẹ̀lú báwọn adarí ẹgbẹ́ òṣèlú ọ̀hún ṣe déédéé já a jù sílẹ̀ nígbà tí ìdìbò gómìnà kù ọjọ́ díẹ̀. Kì í ṣe pé wọ́n kàn kọ pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́ẹ̀sì sílẹ̀ lásán, wọ́n ti ṣetán láti ṣiṣẹ́ takò ó gan ni. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú alábùradà People's Democratic Party (PDP) làwọn yóò ṣiṣẹ́ fún nínú ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 18 oṣù kẹta yìí, kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjiníà Ṣèyí Mákindè lè ṣe sáà kan sí i lórí ìjọba. Nígbà tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nìbàdàn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, alága ẹgbẹ́ òṣèlú Accord nípínlẹ̀ Ọ̀yọ́, Ọmọọba Kọ́ládé Òjó, sọ pé àwọn ti padà lẹ́yìn Adélábù torí àwọn kò nígbàgbọ́ olóòkan báyìí nínú ẹ̀. Gẹ́gẹ́ bọ́mọọba Kọ́ládé ṣe sọ, lẹ́yìn ìdìbò ààrẹ tó kọjá làwa olóyè ẹgbẹ́ Accord nípínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo àwọn alága ẹgbẹ́ yìí níjọba ìbílẹ̀ 33, 33 tó wà nípìnlẹ̀ yìí ṣèpàdé, tá a sì pinnu pé ohun tó dáa jù ní ká pín gàárì pẹ̀lú olùdíje fúnpò gómìnà lórúkọ ẹgbẹ́ wa, nítorí kò sí ìbáṣepọ̀ gidi kan láàrin àwa àti ẹ̀. Àkíyèsí tá a ṣe ni pé ìwọ̀nba àwọn tó tẹ̀lé Adélábù wá látinú ẹgbẹ́ tó ti wá darapọ̀ mọ́ Accord nìkan ló fẹ́ràn láti máa bá ṣe. Ó kàn fẹ́ lo àwa tá a ti wà nínú ẹgbẹ́ yìí tẹ́lẹ̀ lásán ni, ó sì máa padà pa wá tì nígbẹ̀yìn. Olóyè Adébáyọ̀ Adélábù kò ní ọ̀wọ̀ àti àpọ́nlé rárá fún àwa tá a jẹ́ adarí ẹgbẹ́ yìí. Nítorí ìdí èyí la ṣe mọ̀ pé Adélábù kò yẹ lẹ́ni tá a lè ṣàtìlẹ́yìn fún láti dé ààyè ńlá bíi ipò gómìnà nípìnlẹ̀ Ọ̀yọ́. Àmọ́ ṣá o, àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò ti sọ pé lóòótọ́ làwọn ti padà lẹ́yìn Adélábù tó ń dupò gómìnà lórúkọ ẹgbẹ́ náà. Ìgbésẹ̀ àwọn yìí kò dí àwọn tó ń dupò aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ lórúkọ ẹgbẹ́ òṣèlú náà lọ́wọ́ láti kópa nínú ìdíje ọ̀hún kí wọ́n sì wọlé ìdìbò lọ́jọ́ Sátidé tó ń bọ̀. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.